I, Asiwaju Bola Ahmed Tinubu, want to appeal as a committed Democrat and a leader of all Democrats, regardless of political parties, to our conscience and our commitment to democracy today on the forthcoming election in Edo State. I want to appeal to you to reject Godwin Obaseki in this coming election. I have suffered with many others to bring about this democratic regime that today we are enjoying in the country. Then, Godwin Obaseki didn't participate in any aspect of the struggle to enshrine democracy in the country. Therefore, he could not understand the value and the pains that was associated with this democratic struggle. He was elected a governor by you people of Great Edo State because he presented himself to you then as a Democrat, and he was sworn in after winning the election. No one prevented him from being sworn in. Thereafter, members of State Assembly who got elected along with him, specifically 24 of them. Out of these 24, he prevented 14 of them from being sworn in. He demonstrated the act of dictatorship, lack of respect for rule of law, lack of respect for you, the people who voted for those legislators prevented from being sworn in. Today, he now comes round as a Democrat, wanting you to vote for him. Please, I appeal to you, reject him. Several institutions and leaders of our country appeal to him to respect constitutional democracy. But he rejected all entreaty. He rejected the appeal from National Assembly when Attorney General of the Federal Republic of Nigeria enumerated the path of honor and the constitution of the country. Rather than obey and respect the law, he vandalized the State House of Assembly in Edo by removing the roofs, pouring gravels and rocks on the entrance of the House of Assembly, only to prevent these 14 members from being sworn in. Now he's asking for your votes. He's asking for our votes, our people, their people. Is this a Democrat? No, it's not. He does not deserve any democratic ballot paper. Don't vote for him. I appeal to all of you. While maintaining peace and non-violence on the day of the election, like he rejected the 14 members, you should reject him at the polls. Thank you very much.
Aṣíwájú ó fẹ́ ọkàn ní gbogbo ilẹ̀ Yorùbá. Ọlọ́run ló fi Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, kò í sọ̀rọ̀ party lélẹ̀.
Ọlọ́run ló fi ṣe aṣíwájú nílẹ̀ Yorùbá lọ́wọ́. Ayé ìgbà t'Awólọ́wọ̀, òun ló jẹ́ aṣíwájú nílẹ̀ Yorùbá. Wọ́n lè má fi jẹ oyè, ṣùgbọ́n òun la ṣíwájú. Láyé tèmi rí tí mo tún wá wà nípò tọ́lọ́run fún mi sí, kò sí lídà kankan lẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ tá a lè sọ pé yóò bá wa gbẹ̀tọ́ wa tá a sì tẹ̀lé ju Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ó bá fẹ́ ọkọ̀, o lè wá ẹlòmíì, ó wá wọ ẹni tó lè ṣe bíi tiẹ̀. Àdùdúpẹ́ nítorí nígbà ayé Awólọ́wọ̀, ẹ̀ tá a fi ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nìyẹn, kò sí méjì. Nígbà ilé, èmi dúpẹ́ pé mo tún rí aṣíwájú yìí, mo tún wá rí gómìnà irú eléyìí lọ́sùn. Mo dúpẹ́ nítorí tó máa ń sọ pé accountability, tó máa ń sọ pé transparency, wọ́n máa sọ pé èèyàn wà prudent with even more spending. Mo rí gómìnà eléyìí. Gbogbo ohun tó dẹ̀ ṣe fún wa, bàbá, gbogbo ohun tó sọ ń bọ̀ wọn ó ṣe ní gómìnà ẹ̀, gbogbo ẹ̀ ló ń ṣe o. Ní Ìwó, ẹ sì ti jẹ gbèsè. Ìwó, ẹ ti jẹ gbèsè nítorí gómìnà yìí ó ní nígbà tí ó bọ̀ síbẹ̀, ó wá sọ fún wa wọ́n pé òun ó sọ̀nà ọ̀nà òun ní ti ń de ṣíṣe bọ̀ yìí láì sówó lọ́wọ́ ẹ̀. Mi ò mọ ibi títí ń rówó tí fi ń sanwó òṣìṣẹ́ o. Tí n bá ti fẹ́ sòótọ́ ni mo máa ń lo owó fún gómìnà. Bí n bá fẹ́ sòótọ́ ni mo máa ń lo owó fáwọn tó jù mí lọ. Mọ òótọ́ mo fẹ́ sọ fẹ́ni ẹ kẹ́ni ẹ lè bá a gbọ́ dáadáa. Kìí ṣàrífín, kìí ṣe pé mo rí yàn fín. Mọ tí n bá ti fẹ́ sòótọ́, màá bẹ̀rẹ̀ sí ní máa sọ pé báyìí ni ó ṣe báyìí o, ó ló ṣe báyìí o. Sẹ́yìn pọ́lọ́ ní bọ̀ọ̀dá ni. Nígbà tó ń pọ́ lọ́hùn, ọmọ sọ́mi ìwọ Ọlọ́hun ò dẹ̀ ṣe báyìí, ṣé wọ́n ní ẹ̀yìn Ọlọ́hun? So kọ́ lọ farabalẹ̀. Bọ́ bá dé ìlú èbó nísìnyí, ọmọ kékeré yóò pè ọ́ lórúkọ ni, ò ní sọ̀rọ̀. Màá bẹ́ẹ̀ mi má pè ọ́, wà máa nípa ẹ ó rí mi fín. Ẹ jẹ́ alájú. Mo kí gómìnà yìí because ó ṣe bàbá, ó ṣe kinní fún wa o. Kó wọn sọ̀nà, ó ti ń sọ̀nà o. Federal College of Education, nígbà tó ń gbé bọ̀, gómìnà yìí ní ó lè sọ pé òun ò gbà o. Ó gbà fún yín ní wo ipe kan gbé Federal College of Education, oore tí ò wá sí wòrí láyé, ó gbé wá o. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì ló wá ń ṣe Ìwó. Ẹ mẹ́ pé ẹ tí bá ń ṣe nǹkan fún yàn, ẹ mẹ́ pé ń tọ́jú owó pamọ́ sí yín lọ́wọ́ ni. Èmi náà ń ṣe é fún lù ú, mò ń fi nǹkan pamọ́ sí yín lọ́wọ́ kẹ́ ẹ má lè bá a san gbèsè mi tán láíláí ni. Ẹ rò pé mo kàn ń ṣe é fún lù ú, mo ní èmi lẹ́rú ìlú, èmi ni mo ṣẹrú yín, ìní talẹ̀ yín, ìmọ̀ lọ jìyà wá, ìmọ̀ mówó wá. Ẹ mẹ́ pé mò ń dájọ́ sọ́wọ́ yín. Bẹ́ẹ̀ bá lè san tán, ẹ jẹ́ àjọ máa competition ni mò ń ṣe. Èmi ń dájọ́ sọ́wọ́ yín, ẹ̀yin ń gbà á wà á mọ̀ bóyá ẹ san tán. Ẹ ti jẹ gbèsè. Ẹ̀yin náà ẹ wá wo tí gómìnà ń ṣe, bóyá ẹ jẹ gbèsè, bóyá ẹ jẹ gbèsè, ẹ̀yin ni kẹ́ ẹ mọ̀. Ẹ Ìwó, ẹ̀yin náà ti jẹ gómìnà ń gbèsè. Bó bá bẹ́ẹ̀ ṣe san, kò sí bẹ́ẹ̀ ṣe san ju kẹ́ ẹ san gbèsè yẹn. Ẹ ti lẹ́sàn. Ọ̀rọ̀ campaign kọ́ yìí, téèyàn bá ń ṣe dáadáa, ìjọba tó bá ń ṣe dáadáa, yínníyínní kẹ́ni ṣe kí ni? Tẹ́ bá yínníyínní kẹ́ni ṣe mí ni, bó o dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, wò ó, kò ní í ṣe nǹkan kan fún ọmọ. O ò sì lè rọ́ Ọlọ́run. Èèyàn tọ́lọ́run rán sí ọ lóòrì. Ọlọ́run ti rán eléyìí fún wò ó láti jẹ́ kí FC wọlé, títí wa ń wọlé. Gbogbo yín ẹ wá fẹ́ máa lọ ra ilé àlòkù àtijọ́, ẹ wá ń lọ ń rà á nísìn, ẹ wá ń kọ́lé tuntun tuntun nítorí kíni? Nígbà dàgbàsókè dé ní ilẹ̀ wọn sáàárín yín wò tẹ́lẹ̀. Alhaji Mọ́kànjú Akínrógun, àárín tí ń wá wò nísìn, àìmọye àwọn ọmọ Ìwó tí wá ń wọ̀ wò, àwọn náà fẹ́ wá, wọ́n ti wá ń lọ ń ra ilé àwọn ìyá àgbà, àwọn akíní.
Ọba wù mí á ní àṣe mọ́ ẹjẹ́ á lè yín padà lọ. Àwọn ọmọ ìwó ni kí wọ́n mọ àwọn tí wọ́n jókòó tì á mọ́ ẹjẹ́ á dúpẹ́ o. Lẹ́yìn yẹn, mo kí bàbá wa aṣíwájú, aṣíwájú, ẹ bá mi kí wọn. Ní tẹ mo dẹ̀ dúpẹ́ pé wọ́n ránṣẹ́ fún àwọn àfáà a kí wọn. Gómìnà bàbá Muideen Bello, mo kí yín o. Bàbá fi mí ṣe mí mọ tán rí lára mi ní 2017. The only organization tí bàbá ní, wọ́n pè ní Aláòmọ́yì. Bàbá láwọn rí àmì lára rẹ̀, ìwọ ọba, ìwọ ni president Aláòmọ́yì. Wọ́n ní emir Kano tẹ́lẹ̀, Ado Bayero ló jẹ kínní yẹn. Wọ́n láwọn ò sì fún èèyàn kankan láti bí ọdún 12. Wọ́n ní láti bí ọdún mi tí ẹ mọ bóyá ọdún 10 àbí ọdún 12. Wọ́n ní Olúwo, ìwọ ni Ọlọ́run ní kí n fún. Ìmọ̀ tó wọ́n rí lára mi ò, ṣùgbọ́n gbogbo ohun tẹ́ bá rí lára mi, n ò ní fail. A máa sin gbogbo èèyàn ní. Mo kí àwọn gómìnà tán wá, gbogbo àwọn tán wá láti Èkó, Oǹdó, ẹ ṣé gan. Gómìnà Oǹdó náà tún fi commissioner for works, wọ́n ní kó wá aṣojú àwọn gómìnà Èkó. Mo kí yín. Mi ma mi ẹ jọ mi tó dé fìlà nítorí corona ò jẹ́ ká mọ ojú àwọn èèyàn. Ẹ ó ti dà, ẹ mo ti rí yín. Ẹ wo èèyàn téèyàn ó kí ó pọ̀ o, ṣùgbọ́n mi fẹ́ gbàyè, mi fẹ́ gba time gómìnà yìí. Mi mọ bí mo ṣe lè, mi dẹ̀ fẹ́ sí àwọn èèyàn mi kọ́, àwọn èèyàn wá láti ibi tó jìnnà gan. MC Olúọmọ, Akínsíkù Dòsùnmú, Wálé Sàràǹdà, Aṣíwájú Anafiu Elegushi, the commissioner for internal home affairs, Ọlọ́tọ̀, mo kí yín. Àṣegò náà wà ń bẹ̀, treasurer, my the chairman of today, proprietor of Oduduwa, the owner of Oduduwa University, ẹ tó tún fi orúkọ bàbá wa tó fi ṣe yunifásitì, orúkọ bàbá ńlá wa tó fi ṣe yunifásitì. Kìí ṣe ìwọ̀ kéèyàn lórúkọ bàbá ńlá rẹ̀. Bá wù ọ́, má sọ ọmọ rẹ̀ lórúkọ bàbá rẹ̀. Adúpẹ́ o máyẹ̀. Àwọn ọba, mo fẹ́ kí yín, kábíyèsí Olóbùú ní Olóbùú, chief imam, mi gbàgbé yín o, mọ̀ ń bọ̀ o, waziri, bàbá wa Agbérí ọ̀fìn Agbérí, bí gbogbo ẹ bí corona ṣe tó, wọ́n tún dìde wá. Ọlọ́balẹ̀ Akírè tìkírelé Àdátán lulẹ̀ ọ̀gọ̀, ẹ̀yin kingmakers, ẹ̀yin afọbajẹ ní Woland, Etunupe, mo kí wọn, Etunupe àti Hùníwò, àṣẹ Ọlọ́run ọba ni. Èmi Ọlọ́run máa sọ èmi ọ̀pẹ ń bẹ́ẹ̀. Ìwọ tó bá ń wá pọ̀ fẹ́ jọba nísìn, ní sùúrù. After lẹ́yìn ló 50 50 ni mo wà mí, 120 ni màá lọ. So lọ sí mi dọ̀, nítorí àwọn tí wọ́n máa ń du ọba, àwọn gangan ní wàhálà ilé ọba. Yóò dáa fún yín. Àwọn èèyàn ò ní Yorùbá mi tó o bá máa ní sùúrù, ó ní gbowó bọ́ọ̀sì ń sọ má lọ dákẹ́. À ní time, gómìnà ò ní time mọ. Ẹjọ́ gómìnà, ẹ wo ìyá mi tá à ń ṣe kinní rẹ̀ lénìí, ẹ wo píkṣọ rẹ̀, ẹ̀yin náà ẹ wo píkṣọ ẹ̀. Èmi máa ń gbé wá sáàfin, àtìgbà mo ti jọba ni wọ́n ti wà lọ́dọ̀ mi. Èmi gbé wá sáàfin, màá kó lẹ̀kẹ̀ sí lọ́rùn, màá jẹ́ kó wò fì. Ó yá, jókòó tì mí ká ṣe jẹ́ àyà fọ́tò. Kìí ṣe òun lọ ya fọ́tò fún ẹ̀mí, mo tó gbé wá sáàfin, ó yá wá ya fọ́tò. Ìwọ náà lọ máa ṣe bẹ́ẹ̀ fún ya ẹ, má jẹ́ kó jẹ́ pé ńgbà tí ìyá rẹ tó bá dàgbà, tó bá wá lọ, fọ́tò 1920 lọ́ọ̀lọ́ máa wá. Nítorí ẹlòmíì ńgbà ìyá rẹ bá kò wá ní rí fọ́tò mo ńgbà yẹn sí Olú Ọmọ kọ́ ló ń fọrùn kẹ́yà. Ńgbà mo rí fọ́tò màmá yẹn báyìí, mo ní àṣẹ mi náà, àṣẹ tí mo ṣe dà. Mo rí gèlè yẹn, ó fọ́n báyìí ní bíi ti Kẹ́mi Nelson. Mi fi bú Kẹ́mi Nelson kìíní o, ṣùgbọ́n Gèlè yẹn dúró dáadáa. So ẹ̀yin náà, ẹ lọ máa ṣe dáadáa fáwọn màmá yín. Èmi tọ́jú màmá yìí dáadáa, mo tọ́jú ẹ̀, oúnjẹ kò wọ́n, owó ọ̀wọ́n, nǹkan kan wọ́n. Iná ẹ ronúpìwàdà lẹ́nu, lọ máa ṣe bẹ́ẹ̀. Bàbá mi náà, ó sìn ìlú ìtẹ́ ikú ni o. Ó kúrò níbi tó wó wà. Bẹ́ẹ̀mi náà ṣe ṣe lé nínú tí mo kúrò ní Canada tó wó wà tí mo wá ní pé Ìwó. Nítorí ẹ̀, ìyàwó tí ń fẹ́ yóò lè díẹ̀ kan nítorí ìyàwó, nítorí mo wá sìn lú ni. Ìwọ obìnrin tó bá sì ń wówó tàbí tó ń wá kí á pariwo rẹ pé àwa lólórí, o ò tí ì ríbi dé sí. Tó o bá ti wá bá mi sìn lú, nítorí èèyàn kúrò ní Canada níbi tó wó wà, tó sì ní passport Canada, tó lè lọ tó lè bọ̀, tí ò ní ìdí visa, wọ́n wá ló wá jókòó wò ó lòun fẹ́ kọ́ Ìwó. Ìyá bàbá mi náà in 1978 ló kúrò nìbàdàn as a regional insurance manager, Marine and General Assurance. Ó dẹ̀ ó fi gbogbo owó yẹn lẹ̀, ó lóun ń bọ̀ ní Ìwó, ń fẹ́ wá tún wò ṣe. He built the best house that time ní Ìwó, Italian design. Ó kọ́ gbò tún yá, ó tún di chairman town planning. Òun ló kọ́ jẹ́, òun ló kọ́ ní football club ní Ìwó, town planning babes náà pé. My father served this land. Wọ́n tó ọba mọ bàbá mi, bàbá mi sin ìlú ìtẹ́kù ni. Géètì tó ń wò yẹn ni mi ti fi ti change ẹ̀, bàbá mi ló ṣe sẹ́nu ọ̀nà ọ̀nà. Wọ́n tó ọba mọ bàbá mi, bàbá tèmi ṣe dáadáa ńlẹ̀. Bàbá mi sì máa ń jà fún ẹ̀tọ́. Wọ́n bá ní bàbá mi jà mí kan, yóò lu ẹlòmíì tó bá ti ṣe, tó bá ti fẹ́ yẹ̀yàn jẹ, tó ò lè yànyàn jẹ́ ń ṣe ju bàbá mi. Yọ wọlé tí o ò lè yànyàn jẹ, ebi ò sì lè pààyàn níṣẹ́jú ẹ̀. Gbogbo owó ìlú, gbogbo owó tó kó wá, ó kó wá sílùú ní gómìnà, ó dẹ̀ sílùú. Gbogbo owó yẹn ló kó sílẹ̀ tó fi sílùú. Èmi náà, èmi ẹ̀ kówó jọ o. Owó tá a bá táwọn tí a bá rí, èmi máa lọ jìyà wá láti ta ni. Ìbá sọ̀rẹ́ lọ́sàn, ìbá ṣe yàn, ìbá ṣe pé mo lọ jìyà wá ni, ń jìyà wá fáwọn ìlú yìí. Èmi náà wà á máa á wà máa fi tún lù ṣe. Èmi náà ó tún lù ṣe, ìlú yìí ó dàbí Èkó. Àwọn akísíkù nìkan kọ́ ni wọ́n máa jayé. Ìwó náà dàbí Èkó. Ìlú ilé mi ó gbé, ààfin ní ń gbé, ààfin yìí ní sì máa tún ṣe títí. Gómìnà wọ ààfin ní ìsìn. Gómìnà, ẹ ṣé o, because you have helped, you have helped. Not only you help this land, you have helped the palace. Èmi sì kọ́ lọ́ba, Ọlọ́run lọ́ba. Bẹ́ẹ̀ bá wá ń ran ààfin ọba lọ́wọ́, èmi kọ́ lè ràn lọ́wọ́ o, Ọlọ́run ọba lè ràn lọ́wọ́. Èmi kọ́ lọ́ba, Ọlọ́run lọ́ba. Èmi ń jẹ́ ẹrú ọba ni, ìyẹn ẹrú Ọlọ́run ọba. Mo kí yín gan, gómìnà o. Mo dẹ̀ mẹ́pẹ́ ẹ̀ ní ṣíṣe. Irú ẹ̀mí tó wọ Sọ́ọ̀lù tó fi ṣiṣẹ́ kò ní balẹ̀ yín, torí Sọ́ọ̀lù ń ṣe dáadáa, ìyẹn tí wọ́n ń pè ní Tálùtù, kó tó di pé wọ́n ránṣẹ́ kan tí ò ní tí ò mọ bí ó sì jẹ́. Gómìnà, mo gbàdúrà fún yín, ẹ ní kùnà, ẹ ṣe láṣẹ pé irú gómìnà ẹ kò sí pé èèyàn ń sọ kinní kan ju pé yóò ṣe ẹ̀ẹ̀mejì.
Àmín.
Ẹgbẹ̀yìn lẹ́gbẹ̀yìn àwọn arúgbó yín yóò dáa fún yín o. Mo kí yín o, ẹ ṣé o. Ẹ jọ, ẹni tí ò ń bá kí kó má bínú o, mò ń wojú ni o. Alhaji Awa Ibrahim, yes, Alhaji Awa Ibrahim from Ọ̀fà, mo kí yín, ẹ tó ṣojú wọn. God bless you, ẹ ṣé o.
Kábíyèsí o.
Àdúpẹ́ o, Ọlọ́run wà pẹ̀lú wa o. Thank you very much.
Fún ilé ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé àti bẹ̀rù làbọ̀